Tó mo kí wọn káwọ̀ sórí ìkànnì Àìsìn ní gbogbo ibikíbi tẹ́ ẹ ti ń wo ètò yìí lọ́wọ́lọ́wọ́. Ẹ ti mọ̀ pé tẹ́ bá ti rí mi lórí ìkànnì Àìsìn báyìí ní gbogbo àwọn àkókò kọ̀ọ̀kan kọ̀ọ̀kan báyìí, ẹ ti mọ̀ pé onídìí náà nìyẹn. Ah, Sheikh Ahmed Gumi mà ní ìròyìn yàjóyàjó tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́ ni mo mú wá fún gbogbo ẹ̀yin èèyàn. Sẹ́mu kó ń lẹ́nu, ó ń lé fùrù kọ́kọ́ fùrù kọ́kọ́ fùrù kọ́kọ́ pé ẹ Amẹ́ríkà ò lè ṣe nǹkan kan, Amẹ́ríkà ò lè ṣe nǹkan kan, Amẹ́ríkà ò lè ṣe nǹkan kan, Amẹ́ríkà ò lè ṣe nǹkan kan. Mo sọ òwe Yorùbá náà ni wọ́n náà ń pè ọ́ olóògbàgbọ́ ya sẹ́ni tí ń pè ọ́ gan ti dákẹ́ náà ni. Bẹ́ẹ̀ lọ̀rọ̀ Gumi. Gumi ti delete gbogbo àwọn post tó post o lórí ọ̀rọ̀ Trump, torí ìgbà tán rí wípé kò bérédé o, kò bá wàdà dé o. Wọ́n mọ̀ pé Trump ó ti wá rí sí pé ó dà pọ́kùnrin yìí eléyìí tún serious, eléyìí yàtọ̀ sí gbogbo àwọn gbàtú ẹ̀yọ́ o. Ló ti wá yẹ kí gbogbo fídíò tó ṣe pátápátá àtàwọn tweet ẹ̀ tó yẹ pé ó lè mú kámẹ́ríkà tètè mú òde wọn pé tó gbogbo àwọn nǹkan yìí náà, Amẹ́ríkà ti ní lọ́wọ́ already. Amẹ́ríkà ti ní lọ́wọ́, wọ́n ti lẹ́fídẹ́ǹsì yẹn lọ́wọ́. Mo gbé fídíò yẹn wá láàárọ̀ náà, mò ń sọ, mo ní ẹ̀ nínú àpáta agbára gan, àyà wọn ń já báyìí. Ní ìgbà tí wọ́n sọ wípé Trump àti American senator yẹn tó sọ, ó ní gbogbo caliphate o, Sultan of Sokoto o, Hisbah o, pé gbogbo ẹ̀ làwọn máa dismantle pátápátá. Wọ́n lẹ́nu wọn ò lè ṣe nǹkan kan, Amẹ́ríkà ò lè ṣe nǹkan kan fún wa, Amẹ́ríkà, we are a sovereign nation, we are a sovereign nation. Àsìbẹ̀ ni pé Gumi ni vice president, bóun gangan ni president one country yìí ẹ́. Àsìbẹ̀ ni pé òun gangan president. Any small thing, chọ́chọ́ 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 chọ́, á ti bọ́ síta, àmọ́ ṣe fùrùkọ́kọ́ fùrùkọ́kọ́. Odidi president Venezuela náà jí gbé, wọ́n bundle ẹ̀, wọ́n gbé. Ìbéèrè tọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn ti ẹbí léèrè pé àìsìn ẹjọ́, ṣé wọn ò ní security ni? Ṣé Venezuela ò ní army ni? Ṣé wọn ò ní presidential guard ni? Mo ní à, power pass power lọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, power pass power ni. Ìyẹn ló wá mú kí ẹ̀rù máa ba gbogbo àwọn North bá a ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ ẹ̀. Ẹ̀rù ń bà wọ́n, àyà wọn ń já, torí wọ́n ti rí pé bí kinní ṣe ń lọ yìí, bí orin tí mo máa ń kọ pé yóò mọ̀ lẹ́yìn, yóò mọ̀ lẹ́yìn, ọ̀rọ̀ yìí yóò mọ̀ lẹ́yìn àjàǹtí ele. Ìdí nìyẹn tí gbogbo wọn náà ṣe wá, wọ́n ti wá àwọn tó fẹ́ sádànù tí ń sá, gbogbo àwọn nǹkan tó lè kó bá kálukú, kálukú náà ti ń delete ẹ̀, wọ́n ti ń delete ẹ̀, wọ́n ti ń delete ẹ̀. Gumi náà, gbogbo èyí tí Gumi náà sọ àtàwọn nǹkan tó yẹ pé òun náà ti ń delete àwọn nǹkan yẹn náà pé à, ó dà pé Amẹ́ríkà yóò béèrè dé o, àwọn eléyìí wọn ò níjọ́ ìrárá o, ìtàn gbédè yìí ó ní agbára pọ̀. Nígbà tá à ń sọ, wọ́n mọ̀ lé fúru kankan ṣàgbégbà tá a sáré ìdòkúbò yẹn náà tó ń lérí, let them bring Trump, let them bring Trump, let them bring Trump. Tásárì Dokubo tó náà sọ̀rọ̀, let them bring Trump. Ordinary DSS ló wọlé Asari Dokubo. Àwọn DSS ní wọ́n lọ sílé Asari Dokubo. À ń sọ̀rọ̀ àwọn experts, àwọn most intelligent army in the world, kí n ló bẹ́ yẹn tó wọlé, tó dẹ̀ fi gbé odidi ààrẹ orílẹ̀-èdè, tó fi palẹ̀ rẹ̀ mọ́. Ẹnìkan wá ń sọ̀rọ̀ pé ẹ kíní kan kìnìkan, ẹnìkan náà ń sọ̀rọ̀ láàrún pé if they throw bomb, he cannot enter bush, the forest there are too much, he cannot penetrate. Ah, mo ní ó dà ká rìn dìn léléyìí o, eléyìí ò mọ nǹkan tí wọn kò mọ̀ tán pè ní GBU ẹ. Ah, lójú B-2 bomber, àwọn tẹ́ bá ń gbọ́ buster bunker, buster bunker akọ́kọ́ tó bá ti kọ́kọ́ balẹ̀ náà gbìm, tó bá kọ́kọ́ balẹ̀ báyìí náà, akọ́kọ́ drill lọ náà kó tó di pé ó explode. Irú àwọn yẹn lè fẹ́ máa fi wé. Èyí ò lè fọrun wé kú, èyí ò lè fọrun wé kú. Nǹkan tá à ń sọ fún wọn nìyẹn, nǹkan tá à ń sọ fún wọn nìyẹn wípé ẹ ẹni bá lóun lé ẹnìkan ló ní monopoly of craziness, kó rántí páwọn míì náà ní ibi tí tẹnìkan sì ti bẹ̀rẹ̀, òun ni tẹnìkan ti parí. Nǹkan tá à ń sọ nìyẹn, tá à ń sọ fún wọn.
tán ń lérí, tán ń léka, àwọn ni without North, Nigeria cannot exist. Without North, no, nothing kíní kan. Àwọn náà dẹ̀ ti rí ń sìn, wọ́n ti rí, torí wọ́n ti rí handwriting yẹn pé ọwọ́ t'Amẹ́ríkà gbé yìí yóò kan Nàìjíríà. Ìfẹ́ àwọn tí ń sọ̀rọ̀ ẹ̀ gan, àwọn tó wà ní àpáta agbára gan, ẹ̀rù ń bà wọ́n gan, torí wọ́n mọ̀ pé ọwọ́ tí Amẹ́ríkà gbé yìí yóò ní agbára. Eléyìí ti kọjá pé bóyá ẹ ẹ àti ẹ̀mọ̀ wọn ò bí, àbí kọ́mọ sọ pé wọn ò bí yàrá ìyá wọn dáa tán máa wá. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ó ti gba kí kálukú wá sọ̀rọ̀ ẹ̀ báyìí, torí àwọn náà ti rí i pé Amẹ́ríkà ò bá eré dé rárá. Kò béèrè dé o, kò bá eré dé rárá. Àwọn náà ti rí i pé Amẹ́ríkà ò béèrè dé. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, kálukú wọ́n ti ń delete gbogbo tó yẹ kán delete. Ẹni tó àwọn tó lè sá lọ sọ́dá àwọn countries tó yẹ wọ́n pé Amẹ́ríkà, àwọn àti Amẹ́ríkà ò sọ̀rẹ́, ọ̀pọ̀lọpọ̀ wọn nísìn wọ́n ti ń sá lọ báyìí o. Àwọn tó lè delete ti ń delete, tó náà ti rí pé the next country on agenda now, the next country on agenda now, ah, Nàìjíríà ni o. Ẹ má jà tanra wa o, Nàìjíríà ni the next country on agenda. Ìdí tó ọ̀pọ̀lọpọ̀ wọn náà ṣe ń sáré káàkiri nìyẹn. Ó sáré ń delete tweet, delete everything, delete gbogbo nǹkan. Kálukú náà sáré ṣe ẹni pé kí ni, but ọ̀rọ̀ wọn bí ọ̀rọ̀ pé òwe Yorùbá tó ní bónírèsé bá kọ̀ tó lóun òfin gbá mọ́ ni. Àwọn tweet èyí tẹ́ ẹ ti ṣe, àwọn fídíò èyí tẹ́ ẹ ti sọ, àwọn èyí tí àwọn Amẹ́ríkà ti ní lọ́wọ́ as evidence ńkọ́? Tó ti ní as evidence ńkọ́? A ní ẹ jẹ́ kí gbogbo wa jọ pawọ́ pọ̀ ká kí Nàìjíríà ó dá. Ẹ bá dẹ̀wọ̀n pé ẹ fẹ́ kí Nàìjíríà ó dá, pé sẹ́ ẹni tó bá ti pa bandit, wọ́n ti pa north, wọ́n ti pa northern person nìyẹn. Tó bá ṣe kinní kan, ẹni ẹ̀yin o, ẹ can't do without bandits because they are your people. Àwa dẹ̀ láwọn ò fẹ́ wọn, ẹ̀yin dẹ̀ lẹ́yìn ò lè do, you can't do without them. So tí wọ́n ń clear báyìí, so tí ń clear báyìí. Ẹ jọ̀ọ́, ẹ bá ń like fídíò, ẹ bá ń share rẹ̀, ẹ bá ń subscribe sórí ìkànnì yìí. Ẹ ṣé ò tẹ̀ ń tẹ́tí sí wa ní gbogbo ìgbà. iSyn TV yín náà lélẹ́yìí. Ẹ ṣé.
Please like, share, comment, and subscribe. Thanks for watching.